Wow, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, gbogbo ẹ̀yin ọmọ ọkọ káàárọ̀ oòjíire káàkiri gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora ò. Báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín? Ṣó tútù yẹn ò pọ̀ jù? Lágbára Ọlọ́run, kò ní gbòdì lára wa, á bá wa lẹ́jẹ̀ mú. Yes, ẹ̀yin ọmọ Yorùbá, ó ti set bọ̀ díẹ̀díẹ̀. Ah, àní set tó bá tó àsìkò ṣúṣu fùrọ̀ màlà, òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ ó ti wá tásìkò àti ṣùgbọ́n ìfùrọ̀ ti ń là, àwọn bàbá wa ti ń fárígà, àwọn bàbá wa ti ń jáde tán. Wọ́n ní Yorùbá Nation la fẹ́. Ó mà ṣe o. Anyway, ó sì bá náà ni kò bàjẹ́, nítorí tó bá jẹ́ pé gbàtà ti pariwo òun ni ẹ ti gbọ́ wa ni, ẹ ohun tí a là kọjá láti bí máa fi owó ra owó ní location 9 kò ní ṣẹlẹ̀ sí wa. Ọ̀pọ̀lọpọ̀ ogun fi owó ra owó tó ṣẹlẹ̀, ó ti sọ ẹlòmíì dẹ́dun arílẹ̀, ẹlòmíì ò tí ì yí dádì sí. Ṣé ìlú ti ẹ̀rọ ni tó máa fi yí dá? Ìlú ọ̀rọ̀ náà, ìlú le sí ni láti ìgbà yẹn ni ó ń worse, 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 worse sí ni láti ìgbà yẹn. Now, gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá tí ẹ̀ ń wò mí, èmi ọmọ yín náà ní Lady K Ìfẹ́ Olúwaṣọ. Èmi náà ni mo tún fẹ́ sáré gbé yín débẹ̀. Mo fẹ́ sáré fi àwòrán ìran yìí ṣẹ́rí. Lẹ́yìn fídíò yìí, màá wá sọ àwọn nǹkan kan fún wa nípa sẹ̀rẹ̀ fídíò tí mo fẹ́ fi wọ̀nyí. Mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi kí gbogbo ọmọ Yorùbá, mo fẹ́ fi kí wa kú oríire. Oríire ńlá ni fún wa o, tí a ò bá mọ̀ pé oríire ńlá ni, because láìpẹ́ láì jìnnà, àwọn kankan máa jẹ́ yóò máa bọ́ síta tó máa shock wa, táwa gan máa fi mọ̀ pé yes, a ní Ọlọ́run lẹ́yìn, Ọlọ́run sì wà lójú iṣẹ́, Ọlọ́run sì ní àsìkò tí tó kí ìran Yorùbá kí a ṣe kí ni, ká bọ́ lóko ẹrú. Ẹ nísìnyí bá iṣẹ́ tí gbọ́ gbogbo bó ṣe ń lọ, ẹ Nàìjíríà, wọ́n ti fẹ́ sọ di Islamic nation, èyí tí Abíọ́lá fẹ́ ṣe ń jọ́ kínní àná tọ́lọ́run ò gbà fún ẹ, tọ́lọ́run fi ṣe kí ni, tó fi yọ fix ẹ̀mí ẹ̀. Òun ló tuntun tí ń bọ̀ yìí o. Tí ẹ̀yin ìyá yìí, bàbá bá gbàgbé, ẹ jẹ́ sáré rán yín létí. Ẹ má gbàgbé o wípé Abíọ́lá ó ṣe gudugudu méje yàyà mẹ́fà lórí wípé ó fẹ́ sọ Nàìjíríà, ó fẹ́ sọ di one religion, tó ní Bible tí wọ́n kó bọ̀ láti òkè òkun, kí wọ́n yí gbogbo ẹ̀dà sínú omi òkun, tí wọ́n zẹ̀ ṣe bẹ́ẹ̀. Nísìnyí báyìí sí United Nations, aláwọ̀ lọ́ba títí wa jẹ́, aláwọ̀ ló fìyà jẹ wá. Ọ̀pọ̀lọpọ̀ onírọ́ ni ká mú proof wá. Ṣẹ́rí proof tẹ̀yìn ọmọ Nàìjíríà máa ń bẹ̀rẹ̀ yẹn, ó máa ń pa mí lẹ́rìn gan, ó máa ń fọ́ nìkan sí ibi tẹ́ bá ti ní proof yín dà, ẹ mú proof jáde, ẹ proof ẹ, ẹ jẹ́ ká rí. Ó máa ń ṣe kí ni, ó máa ń fọ́ ní ìbàjẹ́. Ẹ ẹnu ti tèmi kọ́ lẹ bá ti kọ́kọ́ ṣe kí ni, lẹ bá ti kọ́kọ́ gbọ́. Ìròyìn yẹn ti wà ń ta, ó ti ń lọ, ṣùgbọ́n tó bá ti dòwú tán, ẹ tó ti ṣe kí ni, tó ti di yes, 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 Lady K Ìfẹ́ Olúwaṣọ, òun náà bá yín ṣe kí ni, abá yín túbọ̀ polongo ẹ̀. Nísìnyí, ẹ jẹ́ kí sáré gbé yín débẹ̀, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ìkọ́nà àwọn àgbààgbà wa ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ jẹ́ ká sáré gbọ́rọ̀ láti ẹnu wọn. Ó yá bàbá, ẹ bá wa gbóhùn sókè o. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ wà lórí fídíò tẹ̀ ń wò yìí.
African Union Charter of Human Rights wà bẹ́ẹ̀. Nigeria gan is a signatory. Self determination is a right.
Yes.
Aláàṣemọ́ ṣé wọ́n fi ṣọ́ni mẹ́ja ni àṣemọ́. Ṣùgbọ́n ìyẹn
Lady K.
Àwa celebrate láàrin ara wa ni. Àwa tún sọ ẹ̀, a tún fi kún ọ̀rọ̀ Yorùbá pé ìṣọ̀kan lóṣù dídì. Òṣùṣù ọwọ̀ yẹn la lè fi délẹ̀ lórí. Ìyà tó ń jẹ wá ti pọ̀ jù nínú Nàìjíríà yìí. Ṣé ẹ rí i pé ọmọ wa wà lórí oyè yìí sìn, ìjà lájà débẹ̀. Àwa yìí náà ni. Nígbà tó lè ti wà lórí oyè kó bóyá máa lè ṣe, tó bá ṣe, ah, inú wa dùn. Ṣùgbọ́n ọdún 8 péré ló ní tó wá lè rí sáà kejì gbà. Ṣùgbọ́n lẹ́yìn ọdún 8 yẹn, a tún wá kó sínú wàhálà yìí ni o. So tí Tinubu bá rí ṣe, inú wa dùn. Ṣùgbọ́n ayọ̀ tó tí ò pẹ́ ni, torí a tún máa padà sí ilà ìlú àná. Ẹ mọ bóyá pa wá kiri títì. A máa launch ìwé kan bíbá ẹ lọ́la, wọ́n pè wé yẹn ní ìwé ìrántí. Ẹni tí ò bá yé kó yé. Wọ́n yín pa wá kiri inú oko, tó ń pa wá kiri inú ọ̀dàn, tó ń pa wá kiri lójú express, lójú títì. Abẹ́ ẹ̀gbọ́, ṣé ẹ̀gbọ́n kò dáhùn?
Àgbọ́.
Ẹ dá wọn lóhùn.
Ẹ dáhùn.
Ẹ dá o. Ah.
Ẹ kí dáhùn béèrè.
A máa ń béèrè.
Ẹ máa ń béèrè lọ́wọ́. Gbogbo wa la mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wa la, ṣùgbọ́n àní máa gbámọ́ra. Tẹ́yìn kan bá lè gbámọ́ra, wa kò lè gbámọ́ra. Wọ́n pa wá ní, wọ́n pa wá lóko, wọ́n wá ká wa mórí bẹ́ẹ̀dì. Ìlú gangan bíbá yìí, wọ́n pa over 50 people. Ṣé 50 flower, ṣé orúkọ ni wọ́n ní Ọ̀wọ̀? Ẹ wo àwọn èèyàn Ọ̀wọ̀ náà ti wá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n church náà wà o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wọlé tí wọ́n church, wọ́n lọ
Wọ́n dẹ̀ pa gbogbo wa, àwọn èèyàn wa.
Ẹ awakọ̀ ò lè.
Mọ́ra sólọ́run la fi ń sọ̀rọ̀ gbogbo yìí dáhùn, ṣùgbọ́n èmi o, ọjọ́ ayọ̀ ni fún wa pé kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, kò sí jà mọ́ láàrin gbogbo Yorùbá.
Ẹ ṣeun, bàbá. Ṣùgbọ́n kó tó di pé ọ̀rọ̀ Yorùbá Nation, ariwo ẹ̀ pọ̀ ọdún kan, ọdún 2 sẹ́yìn. Àsìkò tá a wà àgbọ̀n kan pa ẹ̀ mọ́. Àwọn kan sọ pé ó ti kú, kò sí nǹkan tó jẹ́ Yorùbá Nation mọ́. Ṣé lóòótọ́ ni?
Fìlà wo lẹ́wọ̀ iná? Fìlà wo lẹ́wọ̀? Ẹ kì í dáhùn béèrè. Fìlà tó wà lórí yìí, Yorùbá Nation Radio TV, mo rí bẹ́ẹ̀. Ṣé ó ti kú nìyẹn?
Kò kú o, Àti ṣe Yorùbá Nation.
Tí ì kú. Ṣùgbọ́n ṣe mọ̀ pé a new era demands a new strategy. So new strategy.
Ní àpapọ̀ àlàyé tẹ́ ti ṣe fún wa láti àwọn ẹ sọ̀rọ̀ ìṣọ̀kan, ẹ sọ̀rọ̀ Yorùbá Nation. Tí ẹ dúró lé gan, ṣé ẹ sì ní ìgbàgbọ́ nínú ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà, àbí ẹ ní ìgbàgbọ́ wípé Yorùbá yóò ṣe dáadáa láìsí Nàìjíríà?
Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan, mi ò nígbàgbọ́ nínú Nàìjíríà. Mo sọ mọ́, mo fọ mọ́lẹ̀ pàtó ni, mi ò nígbàgbọ́ nínú Nàìjíríà. Ṣùgbọ́n mo wá wà bẹ́ẹ̀ sí, tó bá ṣe dáadáa ṣùgbọ́n ọdún 8 ló ní. Lẹ́yìn ọdún 8 yẹn, a tó padà sí ìlà yìí pátápátá là á fọ́jú.
Kúbọ́kúbọ́ la dẹ́tẹ̀. Ìjà dídà.
Gẹ́gẹ́ bí
Ẹ fẹ́ kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí mi lọ́wọ́ àtìlẹ́sẹ̀, kò ṣeé ṣe. Ọpẹ́ Olúwa George Akínọlá ni, architect Ọpẹ́ Olúwa George Akínọlá. Ẹ àwa ni alákòóso àti alákòójọ ẹgbẹ́ ìdáǹdè. Àwa dẹ̀ ní former secretary general Ìlànà Ọmọ Oòduà. Gbogbo ẹgbẹ́ tẹ bá ti rí, Yorùbá Self Determination Movement, thumbprint wá wà ń bẹ̀. OPC, thumbprint wá wà ń bẹ̀. OLM, thumbprint wá wà ń bẹ̀. UNICOM, thumbprint wá wà ń bẹ̀.
Council of Yorùbá Elders.
Thumbprint
wá wà ń bẹ̀.
Ẹ má dẹ̀ gbàgbé láti lọ máa tún sí Yorùbá Nítorí pé a ti ní Yorùbá rédíò, a ní ti Yorùbá, a ní wọ́n ní ti Haúsá, wọ́n ní ti Ìgbò.
rédíò. Ìgbò.
Kí ló wá ṣe àwa Yorùbá náà tí a ò lè ní titi wa? Àwa náà ti ní Yorùbá rédíò, kẹ́ ẹ máa túnù sí Yorùbá rédíò.
Ẹ ṣẹlẹ̀ lè yẹ ẹ commercial ẹ̀kọ́ ní láti ṣe so that tó bá ti wà publicize táwọn ọ̀dọ́ púpọ̀ ẹ̀
Bẹ́ẹ̀ ṣe mú mi yẹn lágbára o.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi máa share program yìí. A ní ọ̀rọ̀ tó pọ̀ láti sọ lórí fídíò yìí. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀, ọ̀rọ̀ pọ̀ tí máa sọ sí fídíò tí ẹ gbọ́ tán yìí. Ìkan nínú àwọn tí wọ́n pera wọn ní àgbààgbà ilẹ̀ Yorùbá, tí wọ́n ní àwọn àgbààgbà Yorùbá Nation struggle, ìkan nínú wọn lẹ wo fídíò wọn yìí. Now, point ni mo fẹ́ ká yọ níbẹ̀. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀, ó sì ń rin ọ̀pọ̀lọpọ̀ ni kò tí ì já wọn jẹ. By the time tó bá já wọn jẹ tán, wọ́n á mọ̀ wípé ọ̀rọ̀ ọmọ wa wà bẹ́ẹ̀ kọ́ lọ́rọ̀ tó wà nílẹ̀. Ọ̀rọ̀ wípé ọmọ wa lè ṣe òun kọ́ lọ́rọ̀ tó wà nílẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀, wọ́n ní sàápàtàrà lágbàlagbà ń sítọ́, sàápàtàrà ní àgbàlagbà ń sítọ́ lọ́rọ̀ tó wà nílẹ̀. Eléyìí ò ń ṣe ọ̀rọ̀ wípé tó bá lo ọdún 8 tán. Ṣe rí gbogbo ẹ̀yin àgbààgbà wa ní ilẹ̀ káàárọ̀ òjìrè, ẹ jáde tán, ẹ yé pẹ̀gbẹ́, yé lo style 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 style, ẹ jáde tán. Ọmọ ọkọ nìyẹn, kì í ṣe ọmọ àlè. Ẹ sọ ojú abẹ níkò. Yorùbá Nation ló lè ṣe. Wọ́n ní ẹ nínú ọ̀rọ̀ tí daddy mi yẹn sọ, wọ́n ní tí bí Tinubu ṣe wà bẹ́ẹ̀, killing máa stop. Tó bá kúrò bẹ́ẹ̀, killing máa continue. Killing ò fìgbà kan stop ní orílẹ̀-èdè Nàìjíríà. Up to today, wọ́n ṣì ń pààyàn nílùú Nàìjíríà. Kò sí ojúmọ́ kan tó mọ́ tí wọn ò pààyàn nílùú Nàìjíríà. Ló túmọ̀ sí wípé Tinubu ò lè ṣe anything sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Yorùbá Nation ní solution. Kò sí ẹ̀ṣẹ̀ fún self determination. Gbogbo wa la jọ ní opinion sí ohun tí a bá fẹ́. Mo dẹ̀ fẹ́ kí gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá kẹ́ rántí wípé amalgamation tó so wá papọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà, amalgamation ti expire láti 2014 Ni ó ti expire, tí ìran ọmọ aládé ti ní àǹfààní àti dúró nídúró orílẹ̀-èdè wọn, tí a ti ní àǹfààní láti ṣe kíni, láti dúró. Kò sógun mọ́, kò sí jàmọ́, kò sí ọ̀tẹ̀ mọ́. Gbogbo ẹ̀yin àgbààgbà, ẹ pawọ́pọ̀, kẹ́ fi mọ̀ ṣọ̀kan, kẹ́ bọ́ síta lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ bọ́ síta tán ni, kì í ṣe pé kẹ́ máa lo indirect indirect kẹ́ máa fi sọ wípé ẹ̀ ń ṣe Yorùbá Nation. Kò sí nǹkan kan tí Tinubu lè ṣe fún yín. Tinubu ò lè tún ìlú ṣe fún yín. Ìlú ò lè rojú, ìlú ò lè ráyè, kì í ṣe èpè. Wọ́n tún sọ àwọn ọ̀rọ̀ kan nínú fídíò wọn yẹn. Mò ń bọ̀ wá, mò ń bọ̀.
Launch ìwé kan bíbá lọ́la, wọ́n pè wé yẹn. Lẹ́yìn ọdún 8 yẹn, a tó máa kó sínú wàhálà yìí ni o.
Ẹ já gbọ́ ilé káwá máa analyze ẹ̀.
So tí Tinubu bá rí ṣe, inú wa dùn, ṣùgbọ́n ayọ̀ tó yóò pẹ́ lọ.
Ó ẹ̀sà, ẹ má jẹ́ ká parọ́ tọra wa. Wọ́n ní ojú tó máa bá ní kalẹ̀ kò ní ti àárọ̀ ṣe pé tí Tinubu bá máa rí ṣe ní gbà tó ti débẹ̀ ló máa ṣe. Ṣebí gbogbo wa la rí ọwọ́ tí Tinubu gbé nígbà tí wọ́n débẹ̀. Ọwọ́ yẹn, ìjẹ́ wọ́n gbé lọ mọ́ọ̀sì? Kí ló ṣẹlẹ̀ nísìn? Ọwọ́ tó gbé nígbà yẹn jọ, torí Ọlọ́run, ṣèjọba Fúlàní ò ti gé ọwọ́ yẹn sọnù? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ẹ má jẹ́ kí wọ́n máa ṣe kíni, kí wọ́n máa brainwash wa. Ẹ má jẹ́ kí wọ́n tàn wá mọ́. Yorùbá Nation ti ní rédíò, àdèmá ní TV wa díẹ̀ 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 ni. Ṣùgbọ́n wípé kọ́ máa wá máa pe ajá lọ̀bọ̀ fún wa yẹn, ẹ má jẹ́ àkósí trap o. Ọdún 8 Tinubu máa pé, Tinubu á lọ o. Tí Tinubu bá lọ, bọ́lẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ gbogbo wọn bá nǹkan tí Tinubu ṣe nígbà tí bàbá yẹn débẹ̀. Ìjẹ́ gbọ́ anything mọ́ nípa ìnísìn? Kí ló ṣẹlẹ̀ sí? Ìjẹ́ gbọ́ pé bàbá tún ṣe gudugudu méje yàyà mẹ́fà mọ́? Kí ni kókó tẹ̀lé tún sọ ń sìn pé láti bí oṣù kan sẹ́yìn sí, nǹkan tí Tinubu tún ṣe nìyí tó tún jẹ́ kí inú àwọn èèyàn dùn kó ríwú? Ẹ̀dẹ̀ wo ọwọ́ tí bàbá yẹn gbé gbà tí bàbá yẹn débẹ̀, wọ́n ti gé ọwọ́ yẹn dànù. Àwọn tó nílùú, ìlú Nàìjíríà kì í ṣe ìlú Yorùbá Nation. Kí ìran Yorùbá padà sílé. Ó yá.
Torí a tún máa padà sí ilé ìlú àná.
Bẹ́ẹ̀ ni.
Pa wá kiri títì. A máa launch ìwé kan bíbá lọ́la, wọ́n pè wé yẹn ní ìwé ìrántí. Ẹni tí ò bá yé kó yé. Wọ́n yín pa wá kiri inú oko, tó ń pa wá kiri inú ọ̀dọ̀, tó ń pa wá kiri lójú express, lójú títì. Abẹ́ ẹ̀gbọ́. Ṣé ẹ̀gbọ́n kò dáhùn?
Àgbọ́.
Bàbá tún sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe ń pa wá kiri. Pípa yẹn ò lè stop tá a bá ṣì wà ní ìlú Nàìjíríà. Kẹ́ni president 10 ní Nàìjíríà, kò lè stop pípa yẹn, ó máa máa tẹ̀síwájú ni. The only thing tó lè stop pípa fún wa ni wípé ká dá dúró, kó ní kálukú ṣe kíni, kó wà láyé rẹ̀, kí ìran Yorùbá wà ní àyè Yorùbá, kí Fúlàní wà láyè Fúlàní, kí Yíbò wà láyè Yíbò. Ìyà tá jẹ́ ìtì tó gẹ́, àkópọ̀ ló ń fa iná orí, àkópọ̀ ló ń fìyà jẹ wá. Àwọn ọmọ Yorùbá, tí ẹ bá mọ ohun tó ń bọ̀ fún orílẹ̀-èdè yẹn ni, tí ẹ bá mọ plan tí wọ́n ní ni, ẹ ti mọ̀ wípé kò yẹ kẹ́ fi ọ̀rọ̀ Yorùbá Nation, kò yẹ kẹ́ fi falẹ̀, kò yẹ kẹ́ fi jáfara. Bí eré bí eré, nígbà tó bá ṣe bẹ́ẹ̀, tó bá sọ Nàìjíríà di Islamic country, àwọn wo ló gbé ẹ̀sìn Islam dání jù? Kì í ṣe àwọn Fúlàní ni? Á wá padà di Fúlàní nation. Wọ́n wá padà wá sọ ẹ̀yin ọmọ Yorùbá, wá sọ yín di ẹrú lábẹ́ ìjọba Fúlàní, ìjọba Islamic nation. Gbogbo ẹ̀yin ọba wa, ibo lẹ fẹ́ fojú sí? Gbogbo ẹ̀yin ọba máa ṣí adé lẹ̀, ẹ padà ẹ ṣí adé sílẹ̀, ẹ padà máa wé láwàní ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ọwọ́ àgbààgbà wa, àníyàn burúkú ni wọ́n. Wọ́n ṣe kí ni? Wọ́n nídìí kí a bá wọn sọ ètò òjò títọ́ ọ̀rọ̀, kí wọ́n lè sowọ́pọ̀ pẹ̀lú àwọn bàbá bàbá tí wọ́n gbé iṣẹ́ ìdání. Gbogbo wa la mọ̀ ipò tí bàbá Akíntóyè wà, pé bàbá yìí gbé iṣẹ́ ìdání, Májàsọ́lá gbé dání. Ṣẹ́ni ká ké sáwọn bá wa, àwọn ìjòyè wa, kí wọ́n sowọ́pọ̀ pẹ̀lú àwọn bàbá méjèèjì yìí láti jọ ṣe iṣẹ́ yìí kó lè bá ní ipa. Ìrọ̀rùn igi nìrọ̀rùn ẹ̀yà, jọ máa gbádùn ìrìn àjò yìí ni, kò ń ṣe fún èèyàn kan. Kí ló dé táwọn ṣe báyìí ṣẹ́ nígbà tí ìṣe wípé wọ́n ní tí Yorùbá Nation bá dúró, èyí tó lówó nínú yóò ní lówó mọ́, èyí tó lọ́lá nínú yóò ní lọ́lá mọ́, ìjẹkújẹ ni ò ní símọ́ ni wọ́n bá yín sọ. Corruption ló máa dópin ní ilẹ̀ wa. Kí wá ló dé táwọn ṣe báyìí? Àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn, ẹ jí, ẹ má sùn. Mi ìfẹ́ kí fídíò igun mo kàn ní kí sáré mélèé wá fún yín ní bí mo ṣe rí. Wọ́n sọ̀rọ̀ nípa pé wọ́n pa wọ́n lọ́wọ́. Ìjẹ́ gbọ́ anything nípa case Ọ̀wọ̀ mọ́ láti last year títí di èní? Ṣe gbọ́ kankan mọ́ nípa ẹ̀? Ẹ gbọ́ anything mọ́. Àwọn afurasí tí wọ́n ní wọ́n mú, ìjẹ́ gbọ́ anything nípa àwọn afurasí márààrún mọ́? Ẹ gbọ́ kankan mọ́. Wọ́n ti gbà wọ́n lọ́wọ́ lọ́wọ́ tìlú Ọ̀wọ̀. Àwọn Fúlàní ti cover case yẹn, ṣùgbọ́n tó bá jẹ́ Yorùbá títí yé ni, wọn ò ní ṣe bẹ́ẹ̀. Òkú àáfà tòkú àdògán ó má wábi tó wà. Ìjọba Nàìjíríà, wọn máa gbé sílẹ̀ dèrè eléde. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ jí, ẹ má sùn ní ìkòrí tata dé. Ojú òní tiwa, Ọlọ́run á fún wa ṣe.
Orúkọ ti tèmi ò yípadà, Lady K Ìfẹ́ Olúwa. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ bá wò mí fún ìgbà àkọ́kọ́, ẹ bá mi subscribe sí YouTube channel mi. Ẹ má wá bínú pé tó jọ mẹ́ta fún ìdí kan tàbí ìkejì ní ẹ. Àwọn èèyàn lọ́ní Lady K ìwọ ṣàṣìmẹ́lẹ̀nà fúngbà díẹ̀, so òun ló fà tí ẹ fi gbúròó mi láti ibi ìjọ 3. So ọmọ yín tó ti padà dé nìyẹn. Yorùbá Nation, no retreat, no surrender ni, no going back. Òun lọ́wọ́ Yorùbá Nation yìí. Mo dẹ̀ fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin alátìlẹyìn mi, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ kójúkó tì mí, gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí láàárọ̀, lọ́sàn-án, lóru. Wọn lọ́mọ tí bàbá bá fẹ́ ni bàbá ń bá wí. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé Lady K, fọwọ́wọ́nú, fi gbogbo ẹ̀ lẹ̀ fún Ọlọ́run, jẹ́ kí Ọlọ́run kó ṣe kíni, kó padà ṣiṣẹ́. Mo tó dẹ̀ máa ṣe tí ò ní ní àní-àní kankan nínú. Ibi tí mo jòkó sí náà ni máa jòkó sí. Etí lobìnrin fi gbóhùn òrò, etí náà ni máa fi gbọ́, ojú ni máa fi wo gbogbo ẹ̀ bó bá ṣe lọ lórí social media. Ẹ ó ti yé yín. Ẹ bá mi share. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣẹ́ owó, ẹ jọ̀ọ́, ẹ kàn sí Lady K Ìfẹ́ Olúwa Show. Nísìnyí báyìí, dọ́là ti ṣe kí ni, ó ti mú yes o, dọ́là ti high sí o. December ti ń bọ̀, owó tuntun ti gòkè o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣẹ́ owó, ẹ jọ̀ọ́, tàbí tẹ̀yin bá ní àwọn tí wọ́n fẹ́ ṣẹ́ owó tí wọ́n wà ní ìlú Canada àbí America, ẹni kọ́ pé Lady K Ìfẹ́ Olúwa Show lórí WhatsApp number mi kí n lè fún wọn ní invitation àti referral code mi. Ṣẹ́rí tẹ́ bá ti lò ó, ẹ máa gba $30. Tẹ́ bá ti send $100 first transaction yìí, ẹ máa gba $30. Nísìnyí báyìí sí, $1 Canadian dollar as at today, Canadian dollar is $843, $843.50, $843 naira 50 cents, àbí bọ́lá ṣe ń pè 50 kọ́bọ̀ ẹ̀, ó ti yé yín. Pronunciation yẹn lẹ́tìkẹ́. $1 is ₦843 ní $1, ₦843 òun ní $1 ní èdè ìbáyìí sìn. Then ní America, American dollar ń tẹ̀ is 1,140. Rate wọn lọ, ó bọ̀ ní, but rate wọn kò sí bó ṣe lè rí, ó high sí ní. Ẹ lọ confirm ẹ̀ wò ní gbogbo àwọn other app tó kù, tí wọn nìkan ló ṣì high jù. So ẹ pè mí, ẹ patronize mi, lórí referral code mi. Ojú òní tì yín o. Ẹ ṣẹ́wó lọ́wọ́ Lady K o. Lady K náà ti gbégbá ṣẹ́wó o. Ẹ mo ṣẹ́wó, mo ṣẹ́wó, mi ò ṣẹ́ẹ̀dí o, mi ò ṣẹ́ẹ̀dí, mi ò ṣẹ́ oko, owó ni mò ń ṣẹ́ o. Ẹ patronize mi o, ẹ wá ṣẹ́wó lọ́wọ́ mi. Ẹ ṣeun gan, mo dúpẹ́ ní ojú òní tí ẹ má wàá gbàgbé. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo cream tó dáa, tẹ́ fẹ́ túbọ̀ nìyí ṣe fún ọdún, ẹ̀yin tẹ́ fẹ́ lọ lé ọdún ṣe ìṣe lọ́tún lọ́sì, ẹ̀yin tẹ́ fẹ́ kí wọ́n rí yín nìyí ọ̀tún fún ọdún, ẹ pè mí kí fún yín phone number Danari Skin Care. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ tí ẹ Natural Bar, ẹ fẹ́ treat jẹ̀díjẹ̀dí, body pain, ara ríro, diabetes, high blood pressure àti manpower àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi, iléeṣẹ́ TL Natural Bar wọ́n mú yes, ajẹ́bí idán ni wọ́n. Ẹ pè mí kí n fún yín ní phone number wọn. Ire o,